Tún ti dé o.
Pralarg International. Ìṣọ̀kan gbogbo ayé la dúró fún. Bẹ́ẹ̀ni, ẹ má fọkàn wéyàn, àyàtọ̀ sí wọn. Àyàtọ̀ à ń jàfẹ́tọ̀ ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ni o, wọ́n á jẹ́ kó mẹ́tọ́ rẹ̀ lábẹ́ òfin. Wọ́n kọ́ ẹ dídá sí gbọ́nmi sí omi òtó láwùjọ ènìyàn. Rárá, mímú àdínkù bá ìlókèrè lọ sí ọgbà ẹ̀wọ̀n ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ni, Pralarg International. À ń lo àwọn èèyàn tí ò rọ́wọ́ rí lágbára.
Yeah, ẹ káàbọ̀ sí ọ̀tún ètò ibi ìdánilẹ́kọ̀ọ́ náà fẹ́ ní à ń sọ lórí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti pè mí. Ìbéèrè tẹ́ ẹ̀ ń béèrè ti pọ̀ jù. Ìbéèrè tẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ mi ti pọ̀ jù. But I will try as much as I can do to answer some of your questions. Question kan ṣó tẹ́ ẹ tún béèrè pé kí ni ẹ̀ ń ṣe gan? Kí ni àjọ yín ń ṣe? Ẹ jẹ́ nǹkan fi 1 minute, 2 minute kí n fi dáhùn yẹn kó tó di pé a lọ sínú program lénìí. Before then, ẹ jẹ́ ká kọ́ yin Ọlọ́run, ọba tó dání wá láyé, Aláàfin ọ̀run àjọbọ, apá ńlá tó solé ayé ró, ọba tó ju gbogbo ayé lọ, ọba tí kì í tán, ọba tí ò lè tán ni, ọba tó tàn kárí gbogbo ayé pátá porongodo. Kí ni Pralarg? Orúkọ mi ni Pralagian. Àwọn ẹlòmíràn wọn tún lè spell ẹ̀. Tẹ́ bá lọ, thank you sir Oriola. Tẹ́ bá lọ sí everywhere, orí Google gan, YouTube, mo ti bẹ̀rẹ̀ sí, èmi náà ti bẹ̀rẹ̀ sí build ẹ̀ ń sìn. Pralagian, ẹ tẹ bẹ́ẹ̀ tẹ lè spell Pralagian. Tẹ́ bá ti sí fi Akínwùmí Ọláyẹmí, tẹ́ bá ti gbé jáde, á gbé wá. Ẹ dẹ́ rí picture mi ńbẹ̀. Pralagian Akínwùmí Ọláyẹmí. Ẹ lọ subscribe sí channel so that gbogbo fídíò yẹn á wà lójú kan. Èyí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, ẹ lè wò lórí page yìí náà, Pralagian Akínwùmí Ọláyẹmí. Then tá bá sọ pé Pralarg International, Pralarg International, ó jẹ́ àkópọ̀ orúkọ ni. Wọ́n máa ń pè ní acronyms, àkópọ̀ orúkọ. So the full meaning Pralarg ni Prisons Rehabilitation and Law Abiding Organization International. Ó wà registered ní Nigeria, ó dẹ̀ wà registered ní US, and then look up to register it in every country of the world. That's number one. Number two ni wípé wọ́n bá béèrè pé okay, kí lẹ̀ ń ṣe, àwa sọ pé I identify nǹkan márùn-ún tó máa ń gbé àwọn èèyàn lọ sí ọgbà ẹ̀wọ̀n. Nǹkan márùn-ún ló máa ń gbé àwọn èèyàn lọ sí ọgbà ẹ̀wọ̀n. Nǹkan márùn-ún yẹn ni Pralarg International fẹ́ fi òpin sí. Òun ló jẹ́ kó bring about nǹkan tá à ń ṣe nínú Pralarg International. Kí ni àwọn nǹkan tó máa ń gbé èèyàn lọ sọ́gbà ẹ̀wọ̀n? Number one tó máa ń gbé àwọn èèyàn lọ tó dẹ̀ pọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n, òun ni human rights abuse. Human rights abuse. Báwo lè ṣe ṣẹlẹ̀? Èmi ń sìn, mo ní ẹ̀tọ́ láti ní ilẹ̀, right? Ó pọ̀ gan-an, but mo kàn fẹ́ sọ ìkọ̀ọ̀kan nínú gbogbo ẹ̀. Mo ní ẹ̀tọ́ láti ra ilẹ̀. Bóyá mò ń gbé ní Ìbàdàn, mo lọ sí Èkó, mo lọ ra ilẹ̀. Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ yìí kì í ṣe nǹkan tí èèyàn máa ń sọ sínú àpò tàbí tí èèyàn máa gbé sẹ́yìn boot tó máa ní okay o, mo ti ra ilẹ̀ tán, mò ń gbé lọlé o. Ṣé ẹ mọ̀ pé kò possible? Yeah. Mo máa fílẹ̀ ń bẹ̀ ni. Tí n bá fílẹ̀ ń bẹ̀, bóyá mo lọ gba loan tí mo fi ra ilẹ̀ yẹn ni. Bóyá after 2, 3 months ni èèyàn kan máa pè mí pé, "Ah, ṣé bí ìwọ ló ra ilẹ̀? Mo máa rí èèyàn kan tó ń ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn. Kí ni màá ṣe ní irú ibẹ̀ yẹn?" Definitely máa fẹ́ ní kí n lọ sórí ilẹ̀ yẹn, kí n lọ wo àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Mo lè wá dé bẹ̀ kó jẹ́ bàbá olówó. Bàbá olówó á bá pe ọlọ́pàá. Just because I'm asking, á ní máa fìyà jẹ, máa deal pẹ̀lú ẹ̀.
Á di pé kán ní ó yá, ọlọ́pàá dé, oh, threatening to life àbí? Òun threat wọn, òun ló ń ṣe báyìí báyìí báyìí. Á di pé kán kọ́ mi bọ inú statement tí mi ò kọ. The next thing, ó di prison, ó di court, ó di prison. Àwọn ẹlòmíì ti wà ní prison for attempted murder, attempted murder, threat to life lórí nǹkan tó ní. Inú prison ló máa wà. Ṣé mọ̀ pé Ìbàdàn mo ti lọ sí Èkó, mi ò níyàn tó máa dúró fún mi ní bail. Short, wọ́n lè fún mi ní bail. Bail gan lè wà very simple bail ni kí n má lè perfect ẹ̀. Bàbá olówó á kọ́lé lórí ilẹ̀ mi for fun tí mi ò rí nǹkan tí mo lè ṣe sí. Ìyẹn ni àkọ́kọ́. Ó pọ̀ ní ìpele yẹn. Ah, ó ti sú wa. Prison tá à ń lọ, táwọn Pralagians ti ń lọ. Mo fi eléyà sí, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn Pralarg Prison Intervention Team tó máa ń lọ sí prison ní gbogbo ìgbà ní gbogbo South West. Tó máa pè mí báyìí, tó máa tún ní àwọn tó ti rí eléyìí o, nǹkan báyìí báyìí báyìí, wọ́n dẹ̀ ń ṣe máa fẹ́, ọ̀dọ̀ wọn á mú sọ mi máa nínú eléyìí, ó ń parọ́ fún yín ni, eléyìí culpable. Prison, human rights abuse. So wà bẹ́ẹ̀. Ìkejì tó máa ń gbé àwọn èèyàn, nítorí àṣẹ ni pé Pralarg o, human rights yìí, a fẹ́ wo ẹni tó máa fìyà jẹ èèyàn kan tó dẹ̀ máa mú lọ bẹ́ẹ̀. But ibi tó wà lè sí ni pé ó ní nǹkan kan tẹ́ ẹ gbọ́dọ̀ mọ̀, tẹ́ ẹ máa mọ̀ tẹ́lẹ̀ ẹkùn, kí ẹni tó fẹ́ fìyà jẹ ẹni tó fẹ́ wá attempt ẹ̀, ìyẹn ló máa easy. Èmi tí mo fẹ́ jà fún yín, right? Ó máa ń dé stage kan tí máa wà helpless láti jà fún yín, nítorí ẹ̀yin ti gbé ìgbésẹ̀ kan, ẹ ti ṣe nǹkan kan. Èmi gan máa kọ́ máa wò báyìí pé, ah, ó dẹ̀ wù mí kí n jà fún ẹ, but ìwọ náà ò bá ti má ṣe báyìí. Ẹ já kúrò lórí human rights abuse. Ìpele kejì tó máa tún jẹ́ káwọn èèyàn máa rọ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n, òun ni lack of alternative dispute resolution. Àìsí ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta nígbà tí gbọ́nmi sí omi tó bá ṣẹlẹ̀, tó lè pe àti kíní pa jókòó àti kejì, ó yá jókòó, kí ló fàjà? Ok, nǹkan kékeré leléyìí, eléyìí ò ń gbéyàn, eléyìí ẹ ní láti lọ report eléyìí police station. Ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká settle, ẹ jẹ́ ká settle báyìí. Kò ní ọ̀pọ̀ ìgbà kò ń sírú àwọn èèyàn bẹ́ẹ̀ nígbà tó bá kàn, tó bá ti di ọ̀rọ̀, kí wọ́n ti ń pè, dispute. Ìyẹn la ṣe sọ pé okay, Pralarg, gbogbo àwọn offices wa, a máa ní department tó ń pè ní alternative dispute resolution intervention. Tẹ́nìkan bá dé, wọ́n fìyà jẹ mí ni o, ní ọ̀pọ̀ ìgbà ní police station. Nítorí ẹ̀ la ṣe appreciate àwọn ọlọ́pàá tó ń ṣe báyẹn. Nígbà tó bá rọra wọn dé police station, tó bá ti di pé lè fẹ́ máa parọ́ mọ́ eléyìí, kó lè rán lọ sọ́gbà ẹ̀wọ̀n, ọlọ́pàá ní eléyìí ò kì í ṣiṣẹ́ tiwa. Wọ́n ti tún kíní yẹn ṣe. Ẹ mọ bí wọ́n ń pè ní Pralarg. Ẹ lọ sí ọ́fíìsì Pralarg. Tẹ́ bá ti dé bẹ̀, wọ́n bá yín yanjú ẹ̀ ń bẹ̀. Civil matter lélẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà míì, wọ́n máa ń rán àwọn èèyàn sí ọ́fíìsì wa bẹ́ẹ̀. Tá dẹ̀ ẹni tọ́lọ́run dẹ̀ ń fún wa ṣe. Àìmọye ilé mo débì má, ṣé rí ẹni tó bá dúró tó sọ wípé kí ilé onílé má dàrú, Ọlọ́run náà á bóun náà cover ilé títẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà, lọ́kọláya at the brink of separation, Ọlọ́run á dẹ̀ lò wá. Ìyàwó á máa ké, ọkọ á máa ké, ìyá á máa ké. Àwa tá à ń dá sọ̀rọ̀ gan bá fẹ́ sí máa ké pé àṣé nǹkan kékeré báyìí ni. Ìmí ò lè jẹ́ pé lack of communication ló kọ́kọ́ ṣẹ̀. Lack of communication. Àìlè máa bára wọn sọ ọ̀rọ̀, sọ kí n sọ̀rọ̀ tinú mi, kí o sọ̀rọ̀ tinú mi. Òun ló máa ń cause wàhálà nínú ẹbí. Landlord àti tenant, ọkọ àti ìyàwó, neighbor àti neighbor. Ẹlòmíì ó lè jẹ́ lórí ìsáṣọ pé mo fẹ́ sáṣọ ló kàn lè cause wàhálà. Àti irú àwọn èèyàn báyẹn ní ọgbà ẹ̀wọ̀n dáadáa. Kí ló, a máa béèrè lọ́wọ́ pé kí ló gbé yín lọ́gbà ẹ̀wọ̀n? Ọ̀rẹ́ mi ni ó wà ní other room, ó wà ní other cell. Kí ló ṣẹlẹ̀? Ó bá mi jà náà ni mo dẹ̀, a dẹ̀ jà. Afri ló gbé yín wá. Nínú gbogbo nǹkan tó wà láyé, Afri ló gbé yín wá. Òun ló kọ́kọ́ nà mí, àìmọ̀ kan. Òun ló kọ́ nà ẹ̀. Tí èèyàn bá gba ẹlẹ́ṣẹ̀, Ẹni tó gbá ẹlẹ́ṣẹ̀ yẹn, assault ló ṣe, right? Good. Tó bá yẹ pé o fọwọ́ kàn, lọ report ẹ̀, ó sì dúró lórí assault yẹn pé òun ló assault ẹ̀. But ìwọ náà wá nà títí ẹ padà nítorí pé òun ló kọ́kọ́ nà ẹ́ yẹn. Ìwọ náà ti wá wò pé ó ti ní chance láti nà tiẹ̀ padà. Ìyẹn ti di affray, ó ti di ìjà gbòòrò. Most people mọ àwọn kíní. This is technicalities of law. Ìyẹn la ṣe ní mediation, òun ni Pralarg náà tún fi kún. A ṣáà ń wá ọ̀nà láti reduce influx of people to prison. Ó di méjì àbí ẹ máa bá mi kà? Ìkẹta, ìyẹn ló wá pọ̀ jù, ignorance. Ignorance, àìmọ̀kan. Ó dẹ̀ lè dé court ń sìn kan ní mi ò mọ̀ ní, my lord, olúwa mi, mi ò kò sí. You should know. Ibi tó fọ́ nísìn, àwọn directors, àwọn professors tí kì bá ń ṣe line òun ní nǹkan tí wọ́n sọ, tí ó bá jẹ́ pé kì í ṣe pé law ló read, every other thing, they are as ignorant as all of us. Civic education náà, a kàn máa sọ fún ẹ pé tó bá ti bá àgbàlagbà kó o kí, tó bá wọ́n ń sọ the real thing in school. Ìyẹn di kẹta, ignorance. La ṣe ń lọ. That is the purpose of ṣẹ́rí ti under ignorance ẹni purpose tí mo fi wà lórí tẹ́ ṣe ń wò mí yìí o, ni mo ṣe like ẹjọ́ o, kò ń ṣe nítorí nǹkan mi o. Làwọn Pralagian ṣe ń lọ sí gbogbo radio stations tí wọ́n fi ń polongo, ẹ má ṣe báyìí, má ṣe báyìí, because of this enlightenment ni. Wọ́n á tún gbéra wá ní okay, community enlightenment. Wọ́n á lọ sí kí ni wọ́n ti ń pè, wọ́n á lọ sí church, wọ́n á lọ sí mosque, wọ́n á lọ sí community. Wọ́n ń ṣàlàyé, kì í ṣe pé wọ́n ń gbowó lórí nǹkan tó ń ṣe, just to enlighten people. Bí èèyàn kan ò gbàdúrà fún mi, Ọlọ́run ó ń gbàdúrà fún mi àti gbogbo àwọn 15,000 Pralagians tó wà ní Nàìjíríà. Bí èèyàn kan bá sọ wípé o ò ṣètò, èmi ò ní ìdẹ láti sọ fún mi pé mi ò ṣètò, because gbogbo iṣẹ́ ọwọ́ mi, gbogbo nǹkan tí mò ń dá wọlé tọ́lọ́run dẹ̀ jẹ́ ó easy. Ìyẹn gan ti fi hàn mí pé nǹkan tí mò ń ṣe kí n tẹra mọ́. So I don't need anybody to say, "Oh, you are doing good." And when you are also now doing that, saying to me, "Oh, I'm blessed by what you said," ẹ̀ ń jẹ́ kó rí mi wú and I would love to do more. Ìyẹn di kẹta. Ìkẹrin tó ń gbé àwọn èèyàn dé ọgbà ẹ̀wọ̀n, I have to be candid with you, òun ní lack of assistance. Tí súnkàn súnkàn tó bá kan ògiri, èèyàn ṣe. You have to survive. You have to eat like a human being. You need somewhere to put your head. Bó tó bá ní sí àti jẹun, tó bá dó state kan, ebi pẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, o fẹ́ ṣiṣẹ́ gan kò rí, wàá jalè, wàá jalè. Mo wá fẹ́ fi under eléyìí tí mo sọ yìí ni mo wá fẹ́ fi sọ̀rọ̀ sí àwọn èèyàn tí ò tọ́jú àwọn ọmọ wọn. Mo sì ń bọ̀ lọ́dọ̀ ẹ o, lọ́ọ̀yà, mi ò ní dárúkọ ẹ̀ ń sìn. Akọ́fẹ́ gbé àwọn ìgbésẹ̀ kan. Lọ́ọ̀yà, lọ́ọ̀yà, ẹ dúró, ẹ ní ẹ mọ lọ́ọ̀ àbí? Ní Ọ̀ṣun ni o, lọ́ọ̀yà lọ́ṣun, èmi àti ẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó fúnyàn lóyún, ó ní nǹkan tẹ̀jọ sọ, ó fún lóyún tán, náà gbóyún. Ọmọ di ọmọ ọdún 9 lénìí, ọmọ ọdún 9. Ìṣe ló ra pátá, ò ra kẹ̀kọ́ kan fún. I'm coming to you, alright? Àti wọ́n tó dúró sí, tó jókòó sí New York, ṣé àpapọ̀ àtijọ́ fà á? Ìgbà tá a fà á tí mo ní à máa sọ̀rọ̀ yìí lórí rédíò, ó sọ fún ní three, ó kọ́ sọ fún 300,000, ó kọ́ fi push mi síwájú. I'm coming. Àwọn èèyàn mọ̀ ẹ́ dáadáa. And this is a man tó máa lọ sórí rédíò, tó máa ní òun ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí kíni, lórí á ní lórí family. And your own family, your family, your children in Nigeria are suffering. Irú àwọn èèyàn báyẹn sick. Your family, your children are suffering. Wàá sọ yìí pé ó ti ṣe tẹ́lẹ̀, ó ti ẹ woman yẹn fẹ́ pa mí. Mo sọ fún ẹ pé èmi ò bẹ́ sọ̀rọ̀ woman, mi ò bẹ́ sọ̀rọ̀ lọ ọkọ àwọn ọmọ yẹn lèmi sọ̀rọ̀, the future of the. Nígbà tí ìwọ àti ìyàwó ẹ̀ tẹ́ ẹ̀ dúró lórí normal kínní, bí ẹ ṣe máa ṣe life yín, ẹ wá mú àwọn ọmọ wá, àwọn ọmọ tí kì í ṣe pé wọn àwọn ló fọ́ sara wá sáyé, ẹ gbé wọn wá sáyé. Ẹ̀yin ò wá lè, ẹ lè come together nìyẹn. Now ẹ̀yin wá create, ẹ̀ ń kúkú problem yẹn sìn.
Àwọn ọmọ yẹn á dàgbà, wọ́n á di ọ̀ràn sí everybody. Tẹ́ ẹ̀ bá tọ́jú wọn, tẹ́ ẹ̀ fún wọn ní nǹkan tó yẹ kó ẹ fún wọn sìn, àwọn ọmọ yẹn á di pé wọ́n máa lọ ń jalè. Àwọn ọmọ yẹn á máa pààyàn. Problem tẹ́yìn create, everybody á máa face ẹ̀. O ti threaten mi o, ìtọ́ wà ní New York, o ti threaten mi, ó náà òun prophet, ó ti threaten mi, ó ti ṣe gbogbo ẹ̀. I don't care. Sórí case ẹ̀, ìjọ tọ́lọ́run bá ní máa kúrò láyé ni máa kúrò láyé. Alright? Ìjọ tó and wọ́n máa ń sọ pé a kì í torí gbígbó ká pajá ẹ́, a kì í torí pé èèyàn àgbò yìí nǹkan ká ní torí nǹkan, nítorí nǹkan tó lọ ń dà fún nìyẹn. So èèyàn ò lè sọ pé torí mò ń sọ̀rọ̀ and I want to defend the helpless people, ó wá sọ pé ẹ jẹ́ kí n deal pẹ̀lú woman yẹn. Tí n bá deal pẹ̀lú, mo mọ bí mo ṣe máa ń deal pẹ̀lú ẹ̀. I won't allow you to deal with no one because you have the same right with the woman on the children. So I'm coming to you. I'll come full. Mo fẹ́ ní sùúrù kí n ní full máa fún ẹ ní. In fact, I can even call you on live program. So I just sọ̀rọ̀ wá sọ your own side. Gbogbo story ẹ tó sọ, I've heard it. I have. O ní reason láti má take care ọmọ ẹ. And they will tell you, mo ní àwọn ọmọ tí mò ń ràn lọ́wọ́ ní Nàìjíríà. Mo ní, I'm not talking about other children. I'm talking about your own biological children. Take care of them. Ẹ má máa fọmọ jà. Some years ago, nígbà tá à ń sọ̀rọ̀ àwọn ọmọ, a welfare officer come to me. Ó ní òun ṣiṣẹ́ kan tó dẹ̀ tó gbomijé lójú òun. Òun dẹ̀ support rehabilitation tí Pralarg International ṣe. Ẹ jẹ́ n sọ̀rọ̀ Pralarg International ṣe. The last one tá à ń ṣe òun ni rehabilitations. Téèyàn bá ṣẹ̀, bóyá one way or the other ó ti ṣẹ̀. Mo mọ̀ pé criminal pọ̀ lọ́gbà ẹ̀wọ̀n, confirm, àwọn tó pààyàn, àwọn tó ṣe, they really did it. So we thank our law enforcement, wọ́n ṣiṣẹ́ wọn náà tó máa fẹ́ ṣe, wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n. But kì í ṣe gbogbo àwọn tó ṣẹ̀ tó wà lọ́gbà ẹ̀wọ̀n ni wọ́n ní kí wọ́n dájọ́ kú fún àbí tí wọ́n ní wálé mọ́. Ẹni tó ń dájọ́ kú fún gan, at a time wọ́n máa convert ẹjọ́ life death sentence ẹ̀, wọ́n máa convert it to life imprisonment. From life imprisonment, wọ́n sì máa dá sílẹ̀. Báwo ló máa ṣe wá worse tó tí ẹni ò bá genuinely repentant or genuinely rehabilitated? And a máa ń pa àwọn kan ní J-belts. They are everywhere in the world, even they are in US. Tó bá padà dé láti prison, kọ́ máa tí ì jáde gan, wọ́n ti ń commit crime. Criminal wọn máa le because they know the law. They know how to gbọ̀rọ̀ kalẹ̀, láti gbọ́rọ̀ kalẹ̀, how to explain their own thing, how to write statement and everything like that. At the end of the day, tó bá commit crime against ẹ, lọ sí court, wọ́n á tún jàre ẹ̀. Wọ́n á tún jàre ẹ̀. So that is why I sọ pé before they come out, let us go and rehabilitate them. Káwọn nǹkan tá a máa fi ẹ, ok, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kán lè fi empower wọn. So that tó bá jáde, they won't become a nuisance on all of us. Ìyẹn ni nǹkan márùn-ún tí Pralarg International ṣe nìyẹn. And we, gbogbo nǹkan tó yẹ ká fi jẹun, owó tó yẹ ká fi jẹun, òbí tá à ń ná sí nìyẹn. Àwọn Pralagians tó wà nínú, téèyàn kan bá fún wọn lówó ń sìn, ibẹ̀ náà tó máa lọ́nà sí. So we are looking up to God to continue to empower us. Tí story tí mo ní, mi ò tí ì lọ síbi tí mo lọ o. The story tí mo ní welfare officer yẹn sọ fún mi. Bàbá fẹ́ ìyàwó. Ó fẹ́ ìyàwó, ìyàwó bímọ. They are living fine. They are really, really happy together. Unfortunately, ọkọ kú. Sorry, ìyàwó kú. Ọkọ wá wà devastated. Ọkọ wà heartbroken. Ọkọ ò lè forgive ara ẹ̀. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín o. Gbogbo nǹkan tí mo ever ń sọ lórí program yìí, mi ò sọ fíìmù fún yín o. Àwọn onífíìmù lè wá gbọ́ nǹkan tí mò ń sọ, ìkan lọ fi fíìmù jáde. Èmi ò sọ fíìmù fún, real thing tó ṣẹlẹ̀ ní o. And I swear to God, Mi ò sọ fíìmù fún yín o. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Ìjẹ̀bú Òde lélẹ̀ ti ṣẹlẹ̀ ni welfare yẹn sọ fún mi, kì í ṣe tèmi ṣe. Má ẹ woman yẹn kú. Man yẹn bẹ̀rẹ̀ sí mọtí, ó bẹ̀rẹ̀ ṣe gbogbo ẹ̀. Ọmọdé ò ti bí mọ́ lẹ́rìn. Wọ́n force ẹ̀ kó níyàwó mi. Bí tí problem wà ní. Ìyàwó tó wá ṣẹ̀ fẹ́ yìí ló wá ní problem. Ó ń fìyà jẹ ọmọ yẹn. Tí mi ò bá tiẹ̀ mọ̀ ti yẹ, mo mọ̀ tara bí o. I come from a polygamous family. Mo mọ bí àwọn ìyàwó tó kù ṣe treat wa nígbà tí bàbá mi ò bá sí nílé o. Wọ́n á dẹ̀ sọ pé tí bàbá ẹ bá dé, tó bá sọ nǹkan fún, máa pa ẹ́. Àwa as a baby, we won't be able to say anything. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ̀yin tẹ marry, tẹ wá ti lé ìyàwó yín jáde, tẹ ní ìyàwó mi nínú ilé tó ń tọ́jú àwọn ọmọ yín. Ní ìdákọ́ńkọ́ ńgbà mí, ẹ bá àwọn ọmọ yẹn ṣeré kẹtẹ gbé wọn jáde. Kí ló ń ṣẹlẹ̀ nílé? Kí ló kẹ́kọ̀ọ́ fi wine wọn wò. Most ọmọ mi wá fẹ́ sọ̀rọ̀ fún bàbá ẹ̀, but tí yẹn bá wo ojú ẹ̀ báyìí, wọn ò bí da. They did it to me. They did it to my brother. We face problem at a very tender age. Bí 6, bàbá mi confirm pé lóun wọ́n fìyà jẹ àwọn ọmọ yìí. Wọ́n lọ tì wá sí Zaria, from fry pan to fire. This is my real life I was telling you. It wasn't easy. And there are people out there that are still facing that kind of a thing. Bàbá àti jáde, kò sí nǹkan tó kàn nílé, but your children are suffering. Under your nose, they are suffering. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, mo kàn ní kí n sọ yẹn ni. Ó wá ń fìyà jẹ ọmọ yẹn. Kò ní fún lóúnjẹ lójú bàbá ẹ̀ lọ́mọdé. Ah, ọmọ yìí, mo fún ẹ lówó, ó mú change wá, ó á ṣe dáadáa lójú bàbá. But nígbà tí bàbá ti fẹ̀yìn dà báyìí, ayé ọmọ yẹn tó ti bàjẹ́ nìyẹn. Ìgbà tó yá, ọmọ yẹn sá kúrò nílé o. Níjẹ̀bú Òde. Ó sá kúrò nílé. Ó wá dẹni tí àwọn olè bẹ̀rẹ̀ sí lò. Ẹ mọ̀ ìgbà tó máa ń kó àwọn, táwọn ọmọ máa lọ ń wọlé wo fíìmù nílé kejì. Ìgbà yẹn television ò rí báyìí. Black and white television alápótí. Ọmọ yẹn á jókòó pẹ̀lú àwọn tó kù, wọ́n máa wo fíìmù. Tó bá ti di ọwọ́ déré, ọwọ́ alẹ́ tí gbogbo èèyàn bá dé àwọn ń lọlé, òun ò ní kúrò nílé, á lọ hide síbi kan. Lẹ́yìn tí gbogbo wọn bá ti lọ, tó bá ti di ọwọ́ òru, á wá lọ ṣí gate fún àwọn olè tó fẹ́ wọlé. Iṣẹ́ tó ń bá wọn ṣe nìyẹn. Kó máa bá wọn ṣí gate. Kó máa bá wọn ṣí gate, kó á rob, nǹkan tó ń ṣe nìyẹn. Tí gbogbo wọn bá, so ọjọ́ kan, wọ́n ti wá ń sọ pé ó dàbí pé nǹkan kan. So bó ṣe, wọ́n ṣe ń wo fíìmù, bó ṣe jáde báyìí, ọmọ kékeré ni mo ń sọ yìí, bó ṣe jáde báyìí, ó kàn lọ hide ni wọ́n ti ń ṣọ́. Bó ṣe di ọwọ́ òru tó ní kóun lọ ṣí gate báyìí, wọ́n ṣe mú nìyẹn. Ó ní ẹ jọ̀ọ́, ẹ má mú sí. Àwọn èèyàn ṣì wà níta, ẹ jẹ́ kóun ṣílẹ̀kùn kí wọ́n mú gbogbo àwọn. Ó ṣílẹ̀kùn yẹn, wọ́n bá arrest àwọn tó kù, àwọn kan sá lọ. Nítorí òun jẹ́ juvenile, wọ́n mú lọ sí juvenile institution. Ó dàbí pé Abẹ́òkúta náà mú lọ ńgbà yẹn. Wọ́n mú àwọn tó kù lọ sí main prison. So wọ́n ń dájọ́ ọlọ́tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó máa dájọ́ ọmọ kékeré, òun lòun máa wà ńbẹ̀. Àwọn ló ń dájọ́, ọ̀tọ̀ làwọn tó máa dájọ́ tàwọn àgbàlagbà yẹn. Wọ́n wá sọ pé wọn ò mọ nǹkan lá mú lára nǹkan kan báyẹn, ìgbà kan àwo kan. Ó dàbí pé wọ́n, ẹni magistrate yẹn wá fẹ́ fún ni bóyá kó kọ̀ lọ fún pé kó lọ, kó tọ́jú ẹ̀ fún bóyá bí 2 years. Ló na wọ́n sókè. Sir, ẹ má tọ́jú mi fún 2 years o. Ẹ fún mi ní years tó pọ̀. Ah, wọ́n rò pé kí lẹ eléyìí sọ yìí. O ò fẹ́ kúrò ní prison. Ah, ó ní òun ò fẹ́ kúrò. Kí ló dé? Ó ní àwọn tó ṣì kù ta, wọ́n sì máa máa lò òun ni. Ah, gbogbo owó tẹ́tí, ṣé wọn kì í fún ẹ lówó nínú ní tó máa ń rob? Àwọn náà máa ń fún òun lówó. Ibo ló máa ń tọ́jú owó ẹ sí? Welfare officer tí wọ́n attach mọ́ court, òun ló sọ story fún bàtà lọ. Gbogbo àyà ṣe lọ fún courtesy visit ní àwọn team tájọ́ ń jọ lọ yẹn. Ó dà kí wọ́n jọ sọ story yẹn fún wa.
A jọ máa ń lọ sí prison juvenile láti ṣàlàyé fún wọn pé Pralarg, nǹkan tó fẹ́ máa ṣe lélẹ́yìí náà fi sọ story yẹn fún wa. Ó ní gbogbo owó tóun tó ń fóun, òun ò kí ń ná. Ìyá ẹ̀ tó dẹ̀ ti ṣé ìyá ẹ̀ ní àbí màmá ìyá ẹ̀ àbí kankan. Ó ní ó wà ní, ó ń ta kíní kan ní, mo fẹ́ gbàgbé ojú kíní kan ní Ìjẹ̀bú Òde. Bóyá mo dẹ̀ tó ti merge two story papọ̀. Story ti pọ̀ jù lórí. Ó ní òun máa ń fi sínú agolo, òun máa ń rí mọ́lẹ̀. Wọ́n á ní kí welfare officer yẹn tẹ̀lé ibi tó rí owó sí. Ìgbà tó máa kó jáde, owó tó pọ̀ díẹ̀ ni. Ó mú jáde. Ó ní òun ò kí ná. Wọ́n dẹ̀ kó wá sí court. Court dẹ̀ sọ pé, "Well, I want you to relocate." Ó sì máa kúrò ní prison, mo máa relocate kúrò ní Ìjẹ̀bú Òde. Òun náà fi relocate òun àti ẹni tó kù fún níyà. Náà fi relocate sí Ìbàdàn. Egbe ti regbe, egbe ti regbe. Woman yẹn ní òun ké lọ́jọ́ tó òun sọ yìí. Ó ní òun lọ sí Ìbàdàn lọ fún program kan. Mi ò mọ̀ bóyá màmá yẹn ṣì wà láyé mọ́, bóyá wọ́n á wo kíní, wọ́n á rántí story tẹ́ ẹ sọ fún mi. Òun wá ń gbọ́, "Mama, mama welfare, mama welfare, mama welfare." Pé, ah, òun ò tètè kọbíra sí pé ta ló lè máa pe mama welfare ní Ìbàdàn, ta ló mọ̀ mí rí? Ó ní ẹni yẹn ṣáà sáré mọ́ òun ló fọwọ́ kan aṣọ òun. "Mama welfare." Ó ní òun wò báyìí pé, mi ò mọ̀ yín rí. Mo mọ̀ yín rí. Èmi ò mọ̀ yín o. Ó ti ga, ó ti, ẹ mọ̀, ó ti, géńdé ọkùnrin ti dé. Ẹni tó jẹ́ pé ọmọ kékeré nígbà bóyá bí 9, 10 years, kò pé 10 gan bí wọ́n ṣe sọ fún mi, ọmọ kékeré ni. Ló wá ṣẹ̀ sọ story. Ṣe bẹ́ẹ̀ yìí ni àwọn tó máa fi mí lọ jalè tí mo máa ń ṣílẹ̀kùn fún, tí adájọ́ ní kí n relocate pẹ̀lú ẹni tó kù fún mi yá. Ṣé wọ́n ní? Ah, ọmọ mi. Tó bá dùn mọ́ra wọn, woman yẹn ké. Bí ṣe, bí ò bá ṣe, bí ayé ò bá ṣe bàjẹ́ sínú prison, kí ibo ló wà ń sìn? Ah, ó ní òun ti ṣe tán school, òun ń ṣiṣẹ́ ní bank. Pé òun ṣe masters òun àbí nǹkan kan lòun ṣe lọ́wọ́ báyìí sìn. Wow. Òun wá síbí ni pé òun lòun park mọ́tò sí báyìí. Ló fọwọ́ sápò, ló ní, "Màmá, ẹ gbà." Ó lóun ò, oh my God. Ó lóun ò believe ara òun. Ó wá sọ fún wa ní Pralarg, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ má ever stop nǹkan tẹ́ ẹ ṣe yìí. Iṣẹ́ Ọlọ́run lẹ ń ṣe o. Ẹ má ever stop ẹ. Story yẹn, ọjọ́ tó lọ ti pẹ́, ìtàn sọ fún mi lọ bí 7 years nísìn. Àsìkò tá a bẹ̀rẹ̀ Pralarg nígbà tá à ń káàkiri pé, ah, a fẹ́ dá Pralarg lẹ̀ o, a fẹ́ ṣe báyìí o, nǹkan tá a fẹ́ máa ṣe ni o. Ìyá yẹn sọ̀rọ̀ ẹ̀ fún mi. Mo dẹ̀ ní eléyìí o, èmi ò ní gbàgbé. I love the story.
Nígbà ọ̀rọ̀ bá dojú rú, nígbà ẹ̀rù bá dé sáyé ẹni, ọ̀nà àbáyọ á dà o. Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe? Kí lọ́nà àbáyọ? Aráyé là mí lóye. Kí ni kí n ṣe o? Ọ̀nà àbáyọ dà o. Kí lọ́nà àbáyọ o? Aráyé. Nígbà ọ̀rọ̀ bá dojú rú, nígbà ẹ̀rù bá dé sáyé ẹni, ọ̀nà àbáyọ á dà o.
Nǹkan tí mo wá fẹ́ sọ lénìí, kí ni kí n ṣe? Everybody, everybody, everybody. Òun ni ó máa ń ní àsìkò ìgbà kan, àsìkò ìgbà kan tí ọ̀rọ̀ yẹn máa wá sọ́dọ̀ yín. Kí ni kí n ṣe? Kò sí ẹni tó wà lókè, tó wà, kò sí ẹni tó gbọ́n tán láyé. Àtèmi, àti yín, àti everybody. Àwọn bàbá wa nígbà yẹn, gbogbo nǹkan náà fi ń dáfá lé lórí. Tó bá fẹ́ fẹ́ yàwó, wọ́n á lọ dáfá. Tó bá fẹ́ ṣe business, wọ́n á lọ dáfá. Tó bá fẹ́ rìnrìn àjò, wọ́n á lọ dáfá. Nítorí pé kí ni, wọn ò fẹ́ ṣi ẹsẹ̀ gbé. Motto wa ní Pralarg International ni. Tó bá ní Pralarg International, a sọ pé step in the right direction. Kò sí nǹkan tó wà láyé yìí, kò sírú àdúrà tó wà láyé yìí, kò sírú nǹkan, kí lẹ fẹ́ gbà ní àdúrà láyé yìí tí kò ní í ṣe pẹ̀lú pé Olúwa má jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ gbé. Àdúrà yẹn, step in the right direction. Olúwa, Tọ́ mi sójú ọ̀nà. Ìyẹn mo fi sọ ńgbà yẹn tí mo fi ka Fatia ńgbà yẹn. Idina sirata mustaqim. Bíbélì náà sọ gbogbo àwọn ọmọ Israẹli, wọn ò fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé, wọn ò fẹ́. Olúwa, Olúwa fà mí lọ́wọ́ dání rìn. Olúwa fà mí lọ́wọ́ dání rìn. Nítorí wọn ò fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Wọ́n ní ìgbésẹ̀ kan, Yorùbá sọ pé ìgbésẹ̀ kan ló wà ní láàárín ikú àti ìyè. Láàárín ikú àti ìyè, ìgbésẹ̀ kan ni. Just pick it. Wá ṣe nǹkan báyìí. Ìwọ tó ti jẹ́ billionaire, millionaire, ẹsẹ̀ kan báyìí ló kàn máa gbé. Padà dẹ̀dùn ànírẹ̀lẹ̀. Ẹlòmíì tọ́lọ́run bá dẹ̀ fẹ́ gbé sókè, ẹsẹ̀ kan báyìí ló kàn máa gbé báyìí, á dẹ̀ di ńlá. Now, at the point of saying, kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Ah, sir, Sọ́ọ̀lù ò mọ nǹkan tó lè ṣe nígbà tó fẹ́ lọ sógun. Ó ní láti lọ ṣe kí ni? Ó lọ bá abókù sọ̀rọ̀ pé òun ṣàfẹ́, òun fẹ́ gbọ́ kí ni kóun ṣe. Member tó ṣe join wa láti mi ò ní fẹ́ into this is just personal thing. Wọ́n ṣe join wa ní from abroad. Wọ́n ní, mo fẹ́ ra ilẹ̀ ní Nàìjíríà. Mo ní okay, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé? Wọ́n ní àwọn fẹ́ kọ̀ káwọn lọ sanwó ni. Mo béèrè tí mo béèrè pé ibi tẹ́ ṣé estate lẹ fẹ́ ra ni àbí lórí lọ́dọ̀ family? Wọ́n ní lọ́dọ̀ family kan. Ẹ wá ṣe wọ́n náà wọ́n ṣe ọkọ̀. Ah, ah, my God, don't do that. Àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé yìí, òun ni kẹ́ gbé. Ẹni okay. Èèyàn kan dédé kan dédé lọ lára Nàìjíríà. Owó yẹn fi ṣòfò ni. Ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, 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 báyìí. Àwọn kí ni kí n ṣe ń gbà mí ó ju kówó lọ. Bàbá, àwọn béèrè kan máa ń wà tó máa ń béèrè lọ́wọ́ yín. Ẹ máa dàbí ọmọ kékeré ni o. Àwọn question yẹn kò ń gùn o, kò ń gùn rárá, kò ń gùn. Àwọn short kíní ni. Ẹ bàbá, kí èèyàn bá ti wà nínú dock, adájọ́ ni, ọlọ́pàá ní, gbogbo wọn ni. You did it or not? Yes or no? Bàbá yìí a máa làágùn ni o, a máa làágùn bọ̀yọ̀ báyìí. Tóun bá sọ pé no, irọ́ lòun pa. Because confirm, wọ́n bá lọ́wọ́ òun. Tóun bá sọ pé yes, ẹ̀wọ̀n ni. Ah! Ọlọ́run ò ní jẹ́ kẹ́ wà nínú situation yẹn o. Ẹ̀yin tẹ́ ẹ wò mí, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ wà nínú situation yẹn. Ẹ mọ̀ kọ́ mọ́ da omi nù, àbí kọ́ mọ́ ṣe nǹkan kan, kí wọ́n á ní ọmọ ìwà, kí ló ní fi ṣe? Mommy, I'm sorry. Ah, no, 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 I don't want sorry. Kí ló dé tó fi ṣe? Or do you do it or not? Irú àwọn question yẹn máa ń wà fáwọn àgbàlagbà náà. Àgbàlagbà ọ̀rọ̀ báyìí á pèsè jẹ, kò ní mọ nǹkan tó máa ṣe. So before kó tó dé level yẹn, kí ni kí n ṣe? That is one of the major things Pralarg is also doing. Before you take that step, ask. Let's come together and ask ourselves. Ṣé ìgbésẹ̀ tí mo fẹ́ gbé yìí, ṣó right ṣá? Tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ nìyẹn o. So that is why now ẹ jẹ́ kí wọ́n sọ bí story méjì kan tó ṣẹlẹ̀. A ti mọ̀ wípé tí èèyàn bá fẹ́ dolówó, tó bá ṣe investment, you can go up. Nǹkan kan ṣẹlẹ̀ ní Kútọ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa story yẹn, you can tell us. Ẹ lè sọ fún wa pé ẹ rántí story yẹn. Ìgbà tí mo ṣe ń lọ sí court. Ìyẹn rán mi létí, ẹ̀yin Pralagians, ẹ̀yin tẹ́ ṣe ń join wa, you have ẹ̀tẹ̀ àwọn kids and teens, you have internship. A máa ń pè ní internship ní Pralarg International. Tẹ́ bá ráyè, ẹ mú àwọn ọmọ yín kán lọ sí court, kán lọ witness court proceedings. Bí ó tẹ̀ ju a week or 2 weeks, tẹ́ bá ráyè, ẹ lọ sí court proceedings. So tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn irú àwọn nǹkan báyẹn, so you will be rest assured that okay, you know what you are. Tí máa ń sọ, so ẹ máa connect ẹ̀ mọ́ nǹkan tẹ́ ẹ rí ní court practically lè. So you can please do that. Ìyá yìí, Wọ́n ní ó ní owó, ọkọ lówó. Ah! Ọjọ́ ti ta sí mi ò mọ̀ bóyá wọ́n sì máa rántí ní Kútọ̀, ní Kútọ̀, ní Abẹ́òkúta. Ṣé iṣẹ́ ọjọ́ kan ni àbí iṣẹ́ ọjọ́ méjì ni lèèyàn máa kọ́kọ́ di conductor ní garage, tó máa fi sọ pé okay, òun di driver tó ń wa mọ́tò fẹ́yàn kan, tó tún máa wá di pé ẹni tó ń fúnra rẹ̀ tó ń ra mọ́tò àlòkù, tó tún tà yẹn, tó tún ṣẹ̀ wá ra mọ́tò gidi. Ìgbà tó ń ra mọ́tò gidi, ìgbà tó yá tọ́lọ́run tún ṣe, tó tún wá gbé mọ́tò gidi yẹn fẹ́yàn kan, tóun náà tún wá ra mọ́tò títí ẹ̀ tó ń lò, tó di méjì, wọ́n deliver fún kan òun náà. Ó tún wá dé stage kan tún lóun di esco. Òun tún di esco ní garage. Ṣé iṣẹ́ ọdún kan ni ṣá? Ṣé iṣẹ́ ọdún 10 ni ṣá? Ha. Bóyá ká tẹ̀ ní pé ẹni yẹn bẹ̀rẹ̀ ní bóyá bí 27 years of age. Bóyá ẹni yẹn tí wọ́n bí 45 years of age. We are talking about 20 years of hard work. Ẹni tó yẹ pé ọmọ ẹ̀, bí ọmọ ẹ̀ ń lọ sí ẹ, bóyá bí jẹ́lósinmi, ó di pé ẹni yìí tí wà empower láti máa rán ọmọ lọ sí private school. Òun náà lè sọ pé ọkàn òun ti ń balẹ̀, òun náà ti ń pàṣẹ. Òun náà lè sọ pé, "Okay, madam tó kàn wà lè jẹ́ kí n ṣí supermarket fún ẹ." Ṣe iṣẹ́ ọjọ́ 10 ní ṣá? Step in the right direction. Pralarg fi ẹsẹ̀ mú pé kàkà kó fi gbé ẹsẹ̀ in the wrong direction, ask question. Béèrè. Ah! A ti rí àwọn èèyàn tó jì sọ́fìn nínú Pralarg. This is real life story. Àwọn èèyàn tó join wa ní Pralarg, ó tó stage kan, they have to just come to the office. Kí nìdí? Kọ́kọ́ wá jókòó wá gbọ́ real life story. Wọ́n á kọ́ jókòó báyìí. By the time wọ́n máa fi, "Ọ̀gá, mo ń lọlé ní in the next 2 hours," no problem. Ẹni tó sọ pé 2 hours, ó wá ní 12, a máa jọ close lálẹ́ ni. Nítorí kí ni? Bí case kan ṣe ń wọlé ní case kejì wọlé ní case kẹta wọlé ní sáà mi ò gbọ́rú eléyìí rí. Ṣé ọdún 10 ni? Woman wa ní supermarket. Ó ní supermarket. Everything lọ lọ́nà easily. Ọlọ́run bá ṣe, life ń go on fine. Kò sí wàhálà. Ọjọ́ kan dé o. Ọjọ́ ibi tàbí ọjọ́ ire kan dé. A wà nínú òfin wa, òfin human rights. Hear from the other side. Hear from the other side. Èèyàn tó wá bẹ́ẹ̀ rojọ́ fún, ó rojọ́ alágbájá fún ẹ, béèrè lọ́wọ́ ẹ̀, béèrè tí ó worse kò worse. Hear from him first, his own side of the story. Wọ́n ní no, ṣé no mess nìkan sí consensus náà máa ń pè é, mo ti fẹ́ gbàgbé ẹ̀. You cannot be a judge in your own matter. Èèyàn kan dé, ọmọ kékeré kan wá o. Wọ́n sọ wípé ó jí nǹkan nínú supermarket. Wọ́n máa ń pè ní shoplift, pé ó jí nǹkan nínú supermarket. Ẹ béèrè lọ́wọ́ ọmọ yìí, ṣé ó jí nǹkan lóòótọ́? Kí ló dé tó fi jí nǹkan? Wọ́n ò béèrè gbogbo yẹn lọ́wọ́ ẹ̀. Ó jí nǹkan nínú supermarket. Ẹ tẹ́ ẹ mọ̀ bóyá ọmọ yẹn ti fi owó sórí kíní tó kàn mú biscuit. Ẹ mọ̀ bóyá ọmọ yìí ní change lọ́wọ́ yín tó fẹ́ gbà. Ẹ̀yin bóyá ẹ wà lórí fóònù, bóyá ẹ ṣe nǹkan kan, ẹ dá sí, òun dẹ̀ mú biscuit. Bóyá lóòótọ́ ká tẹ̀ wá sọ pé ó jí biscuit. Ṣé kó kú ni? Ṣé ẹ kí la gbé kí la jù, wọ́n máa sọ pé ọmọ jí biscuit, ẹ pa. Àà, kí ló dé? Mi ò blame yín, ó ti ṣẹlẹ̀, nǹkan tí mò ń sọ yìí over several years ago ni. A kàn fi ń kẹ́kọ̀ọ́ ni. Olè, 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 olè. Ẹ̀yin dẹ̀ ní, ẹ̀yin ni ẹ̀yin agbọ̀rọ̀dùn. Gbogbo ẹ̀yin tí náà ló, ẹ̀yin náà olè dẹ̀ ní yín. Olè ní yín. Ta ló máa rówó ńlẹ̀lẹ̀ tí ò ní mu? Ó ṣe ní, "Ah, owó olówó máa lè," àwọn èèyàn nìkan tó wà mẹ́rin ló máa pè lọ́dẹ̀. Wọ́n wá ń sọ pé olè, olè, ìwọ ni the first person tó gbé pálí tó lè, tó tẹ́ ń pa ọmọ lọ́mọ. Èyí tẹ́ pa ní Port Harcourt, ṣe gbogbo wa náà ṣáà rí. Àwọn ọmọ ESCO ní kí wọ́n ti ń pè Ní University of Port Harcourt. Ṣebí gbogbo apàdà wa gbọ́dọ̀ gbọ́ wọ́n kàn gbogbo alárí fídíò yẹn náà. A ṣẹ̀ wá gbọ́dọ̀ gbọ́ pé leader community yẹn, òun ló set wọn up, nítorí pé ó yá owó lọ́wọ́ tí ò fẹ́ dá padà. Ẹ wo ìpakúpa tẹ pa àwọn tí wọ́n pa àwọn mẹ́rin yẹn. Ta ni ò kì í ṣọlé? Bọ̀bọ́ yẹn sá kúrò nílùú yẹn. Mi ò mọ̀ bóyá wọ́n rí mú báyìí sí, kò tẹ́nu tó ń wá mọ́. Mo ṣe hang story yẹn síbẹ̀. Ẹnìkan join wa nìbàdàn, ó ní òun gangan, màmá òun ló save ẹni yẹn ní ilé epo àwọn ní ilé epo yẹn, bí ap àbí nǹkan di ìgbà táwọn wá ọ́fíìsì tá a fẹ́ fi ṣe ọ́fíìsì nìbàdàn. Ó ní màmá òun lọ́lọ́run lò láti dóòlà ẹ̀mí máa yẹn. Ó ní ẹ̀ ah kí ló ẹ̀ ẹ̀ kí lorúkọ àwọn family yìí? Ah, ó tẹ̀ sápá mi lórí ọ̀sẹ̀. Wọ́n ní ilé epo, bàbá yẹn ti kú, bàbá gangan ti kú. Wọ́n ní ilé epo, mánéjà wọn, èèyàn kan jẹ, mánéjà wọn jẹ èèyàn kan lówó. Ẹni yẹn ti béèrè títí tí kò fún, kò rí owó fún, kò fún lówó. Ìyẹn wá wá ní this fateful day, ó máa fún mi lówó mi, fún mi lówó mi. Ó ṣàn fi ta epo. Ìyẹn wá rí owó ní ẹwájú àpò ní pàpọ̀ ẹ̀ báyìí, kó bí ẹ ṣe kọ́ bà pé máa ó fẹ́ yọ báyìí, ó kàn di ó lè ó lè ó lè nǹkan tó kọ ẹyọ eléyìí kan wá from nowhere, ìgbà tí eléyìí gbájú, eléyìí gbá fọ́. Ẹ̀mí kan ló kù. Ẹni tó ń pariwo lè tó jẹ́ mánéjà ṣé ap ni mo fẹ́ rántí kí ó ti sá lọ sínú toilet. Màmá member mi yìí tó jẹ́ ìyàwó, ah, mi ò rántí bàbá, is a very popular man. Ìyẹn wá ń drive bọ̀, ló ní kí ló ń ṣẹlẹ̀, ló ṣàlẹ̀ ló ṣà jáwọ́. Ẹ fílẹ̀ jáde, ẹ mọ̀ òun ni wọ́n máa gbọ́ràn sí lẹ́nu. Kí ló jí? Ó ní òun ò já. Ẹ̀mí kan ló kù lọ́rùn ẹ̀ lọ́rùn ẹ̀. Òun ò jalè. Kí ló ṣẹlẹ̀? Mánéjà báyìí báyìí ló jẹ́ òun lówó, òun ló tún ń pariwo lé. Mánéjà dà? Ó ti sá kúrò mẹ́ẹ̀. Wọ́n ṣe wọnú kí ni wọ́n lọ mú jáde. Ó mọ ẹni àbó mọ́ ọ́nà mọ́. Ó jẹ́ lówó àbó jẹ́ lówó? Òun jẹ́ lówó. Kí ló wá dé tó wá pariwo lélẹ̀ lórí? Kí ló dé? Kí ló dé tó ṣe ṣe lé? Ẹ̀mí kan ṣo ló kù lọ́rùn ẹ̀. Àìmọye àwọn èèyàn láti pàdánù, àìmọye. Ẹlòmíì á set wọn up, ẹlòmíì ṣe lóòótọ́. It is unfortunate, it still continue. We don't know what to do to this. Ó ṣẹlẹ̀ títí tí ó tún ṣẹlẹ̀ ní Ghana. Ẹ ti gbàgbé tí that soldier officer tó ń ṣe jogging láàárọ̀ jẹ́jẹ́ títí ẹ̀, tí wọ́n dẹ̀ gbogbo àwọn tó ń mú wọn, bí wọ́n dà wọ́n lẹ́, bí wọ́n ṣì wà lẹ́wọ̀n ní Ghana, I don't know. A captain in the army, young guy tó ní prospect life ẹ̀, wọ́n dẹ̀ padànù ní Ghana báyìí. Gbogbo àwọn tí mo sọ yìí, they were innocent. Ẹni mélòó la ti padànù lórí pé, ah, wrong accusation, wrong accusation? Àwa tá a jẹ́ ara wa yìí náà, ìkà ni wá o. Ẹ tẹ̀ ẹ fi ọlọ́pàá sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ fi law enforcement sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn mo ṣe sọ pé ẹ tẹ̀ kọ́kọ́ fi àwọn ọlọ́pàá, àwa gan fúnra wa láàárín ẹni méjì, èmi àti ẹ alura akọgbára báyìí gbára báyìí. All of a sudden, purse ẹ tiẹ̀ ó ti sọnù, 2,000, 10,000 tó wà ní purse ẹ, ìwọ tó lo à ń ṣe nìrè oní gold ẹ worth of 30,000 ti sọnù. Eléyìí tí ó ti tọ́ ó ti sọnù, eléyìí ti sọnù. Gbogbo wa calculate ẹ, even phone ẹ tí wọ́n ever lo ẹ kí ló Apple phone 500,000, wàá sọ pé ó sọnù. Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀ fúnra wa náà? That's the question. Ìyẹn ni mo ṣe sọ pé ìwọ fúnra rẹ ní kọ́kọ́ wọra ẹ ná. Kí ni kí n ṣe? Ẹni yìí jẹ́ lówó ẹ, ok, kí ni kí n ṣe láti gba owó mi padà? Ẹ kí ni mo ẹ landlord ni mí. Àìmọye landlord tó ti lọ sọ́gbà ẹ̀wọ̀n o. Landlord ni mí. Lágbájá kúrò nílé mi, Mo fún quit notice, kò jáde. Mo fún kíní kan. Kí ni kí n ṣe, comrade Akínwùmí Ọláyẹmí? Ok, kí ni kí n ṣe? Landlord lọ béèrè nǹkan tí ó yẹ kó lọ béèrè. Ó fún ní quit, ó ní fún quit, ó fún quit notice 5 months, 6 months ló fún. Ìyẹn jáde ní 2 months, ó ti bẹ̀ pa, ó dẹ̀ ti kẹ́rù. Landlord ọmọ, kí ni kí n ṣe? Àwọn ọ̀rẹ́ lọ ní lọ jálẹ̀kùn jàre. Kí ló ń sọ yìí? Ṣebí kò sí nǹkan nínú ẹrù? Lọ ṣílẹ̀kùn. Ó dẹ̀ ṣílẹ̀kùn, ṣí window. Ṣebí kò sí nǹkan, empty. Àwọn èèyàn ló fẹ́ gbalé, yóò dẹ̀ já kíní náà, kò sí much. Wọ́n jálẹ̀kùn, wọ́n gba ẹlòmíì síbẹ̀. Kò sí nǹkan nínú mọ́tò, kò sí nǹkan nínú kíní yẹn náà lóòótọ́. Gbogbo wa la rí, gbogbo èèyàn wà ń bẹ nígbà tó kó ẹrù ẹ̀ kúrò. Ó dẹ̀ jálẹ̀kùn, this is real. Ó dẹ̀ jálẹ̀kùn, wọ́n gba ẹlòmíì síbẹ̀, everything lọ. Woman yẹn dẹ̀ padà dé, ó ní ha, ó dẹ̀ mọ́ ọlọ́pàá wá, wọ́n ti jálẹ̀kùn, landlord ní kẹ́ bá mi gbé, òun ló ní ó fún mi quit notice. Irú question báyìí, nǹkan tí mo ń sọ nípa wọ́n á béèrè question yẹn: landlord, ẹ fún ẹni ní quit notice àbẹ́ ẹ̀ fún? Mo fún, my lord. How many months lẹ fún? 6 months. Very short, very short question, very short, it is not long. Ẹ fún ní quit notice, wọ́n dẹ̀ máa bá ṣe, wọ́n máa dé ní bí ẹni dé mọ́tò ni. Ẹ mọ̀ kẹ̀kẹ́ tó ti fọ́ báyìí, èèyàn wá dé wá dodindi. So question kéékèèké tó ń ṣe yìí, ó gbọ́dọ̀ down, kò ní choice, á down. Wọ́n dẹ̀ máa wá so kíní ìpa àwa dodindi odindi eléyìí. Ẹ jẹ́ n sọ fún yín, landlord, ẹ fún ẹni nílé quit notice tàbí? Bẹ́ẹ̀ ni sir. How many months lẹ fún? Ó dà pé 6 months lẹ fún báyìí. Bẹ́ẹ̀ ni sir. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni sir. Okay, 6 months. How many months ló lò kóbìnrin tó jáde ńlé? 2 months ló lò. Ah, okay, ó sì ní right sí the rest of 4 months àbí? Bẹ́ẹ̀ ni sir. Now, ìgbà tó jáde, ó ti bẹ̀ àbí kò tì? Ó tì sir. Ẹ já ibẹ̀ yẹn àbẹ́ ẹ̀já? Ah, ibi tí wàhálà ti dédé. Nínú òfin breaking, ṣé rí ẹ̀sùn kan ṣó ní ó jálẹ̀kùn wọlé bọ̀, ilé ti di ẹ̀sùn kan yẹn, ó ti wá di mẹ́ta nínú òfin. Breaking, ó níye ẹ̀wọ̀n tó gbé. Entry, ó níye ẹ̀wọ̀n tó gbé. Stealing, ó níye ẹ̀wọ̀n tó gbé. Mẹ́tẹ̀ẹ̀ta tó bá ṣe ẹ̀wọ̀n ẹ̀ lórí mẹ́ẹ̀ta, bóyá two two years ló gbé, that is 6 years. Wọ́n lè wà ní concurrently àbí kí ni kó fi lò ó, but ẹ̀sùn mẹ́ta ló ti wà lọ́rùn ẹ̀. Tá bá tẹ̀ wá fìdí ẹ̀ mọ́lẹ̀ pé kò jí nǹkan bẹ̀, but ó ti break ẹ̀. Tá bá ní òkè o break, o ti break ẹ̀, o ti break already. Ó wọlé àbò wọlé? Ó wọlé. Ó tún ti ṣe another ẹ̀sùn. Now, bàbá, ẹ jálẹ̀kùn àbẹ́ ẹ̀já? Very simple, short, short, short questions. Bàbá yìí á máa làágùn ni, á máa làágùn báyìí. Bàbá, ẹ dáhùn. At that junction, ẹ gbéra yín, ẹ̀yin tẹ́ wò mí, ẹ gbéra yín sírú position yẹn níwájú adájọ́, níwájú adájọ́. Ẹ béèrè kí ni kí n ṣe kẹ́ni tó kúrò ní ilé. Ẹ ti wá ṣiṣẹ́, ẹ ti jálẹ̀kùn, ẹ ti gba ẹlòmíì sí, torí kò sí nǹkan nù láàárín èmi àti yín àti everybody, kò sí nǹkan nù. But kí ni fact tẹ fẹ́ fi múlẹ̀ pé ẹ dẹ́ṣẹ̀? Bàbá, ẹ ṣe àbẹ́ ò ṣe? Ẹ jà àbẹ́ ẹ jà? Kò lè sọ pé òun ò jà, kò lè sọ bẹ́ẹ̀. O tún parọ́ ní adájọ́ tó ń dẹ̀ fa tó tún fìdí ẹ̀ múlẹ̀. That's another problem. So bàbá sọ pé mo jà, mo jà o, mo jà, mo jà o. Jà kẹ̀dẹ̀ ní ẹ̀wọ̀n ní o, àti ráwọn tó ṣẹlẹ̀ sí o. Kí ni my woman yẹn sọ? Kí ló kọ nínú statement? Statement tó kọ ni pé wọ́n fóun ní 6 month quit notice. Ilé tí mo dẹ̀ rí, mo ti rí, mo wá kó ẹrù mi. Ṣe rí nǹkan tó á ní, mo kó ẹrù mi kúrò ń bẹ̀, but kò sí protection bẹ́ẹ̀, kò sí burglary.
Gold box mi worth of ₦500,000. Mo wá tọ́jú ẹ̀ sí kọ́nà yàrá yẹn ni mo ṣe tì because òun sì wà safety. So wọ́n á sọ fún yín pé, "Bàbá, ṣé tẹ bá wo ojú window báyìí, ṣé ẹ lè rí kọ́nà lé?" Àní rárá. Ẹ lè já check ẹ. Ṣé tẹ bá lọ jó ojú window, ẹ lè rí kọ́nà ilé yẹn? Ṣé ẹ lè rí láti ta, láti ojú window tó ní burglary? Yes or no? Tó bá ní yes, wọ́n á ní ó parọ́, because normally tó bá wojú window, ìwọ tó jẹ́ pé o ò lè gborí wọnú window, tó kàn wojú mẹ́, o ò lè rí corner. That is a lie. A ní gold box òun kò dẹ̀ sí gold box nínú ilé o, kò sí bẹ́ẹ̀ nínú ilé. Ẹni tó bá fẹ́ fìyà jẹ, ó ní the permission ẹ láti fìyà jẹ. Permission ẹ ni ẹ. Woman yẹn fẹ́ fìyà jẹ landlord nítorí pé ìjà náà fi kúrú ló fi fún ní kí notice pé kó kúrò lé òun. Woman yẹn dẹ̀ fẹ́ fìyà jẹ, but woman yẹn ò kàn lè dèdè fìyà jẹ. Ó wá lu ète fún bàbá yẹn. Tó bá yẹ pé ó mọ kí ni kí n ṣe ni, bàbá yẹn ò ní kó sínú wàhálà yẹn mọ́, nítorí pé bàbá yẹn ò mọ̀. Bàbá yẹn wá fún ní opportunity, ó gbé orí ẹ̀ sí ọ̀dọ̀ woman yẹn pé, "Yá, bá mi gé." Òun ni woman yẹn fi rí orí ẹ̀ gé. Tí ó bá fẹ́ lọ sẹ́wọ̀n, látòrí police station kan náà ti máa sọ fún un, tó bá eléyìí ó ti ṣe o, tó bá fẹ́ lọ sẹ́wọ̀n, ó jẹ́ fún ní 500,000 tó ń béèrè. Á san owó yẹn sà, confirm. Á san owó yẹn. Tí ó bá dẹ̀ san owó yẹn, á lọ sẹ́wọ̀n. Ó tẹ̀ tí wàá lè mú ẹlòmíì mọ́, ó lè mú ẹni mẹ́ta mọ́, ó lè mú ẹni mẹ́rin mọ́. Báwo ni landlord ṣe lè mú mọ́? Á ní òun kọ́ lòun já. Lóòótọ́ òun kọ́ ló já. Ó gba kápẹ́ńtà kò bóun já ni. So ẹ̀yin kápẹ́ńtà, ẹ̀yin bíríkìní tẹ ẹ̀ tán ó, èmi mo nílé, wá bá mi jálẹ̀kùn yìí. Ẹ bèrè ọ̀rọ̀ dáadáa o. Conspiracy wà. Landlord àti lágbájá, tí kápẹ́ńtà ò bá yọjú, tí wọ́n rí kápẹ́ńtà rárá, máa yẹn sì lè sọ pé òun kọ́ lòun jà, òun kọ́ ló dẹ̀ já lóòótọ́. But tó bá lọ mú bá bricklayer báyìí, kápẹ́ńtà wá tó kọ statement ẹ̀ pé landlord ló wá pè mí ní ọ́fíìsì o pé kí wá bóun jálẹ̀kùn lé o, iṣẹ́ tèmi mò ń ṣe. Ìyẹn tó ti ó tún ti crime is like okùn tó fi fa ìwọ náà fi fa ẹlòmíì okùn. Anybody tó bá ti kọ statement tó ti dárúkọ èèyàn kan báyìí fún ẹ, lágbájá ó ṣe báyìí, ìgbà tá lọ́jà, ẹni yẹn ló wá mú igi wá, ẹni tó mú igi yẹn, ta ló mú igi yẹn wá? Láre ni wá wá Láre kan. Láre náà débẹ̀, ó ní à igi yẹn náà, ẹ lágbájá ló mú dání tí mo fi gbà lọ́wọ́ ẹ̀. Ẹni yẹn náà wá mú kan. That's crime. Network ni. Nítorí ẹ̀ mo sọ pé kí ni kí n ṣe? You have to ask that question. Ó yẹ kó ní ibì kan tó ti máa béèrè question yẹn. Kí ni kí n ṣe? Ẹ jẹ́ kí n wá padà sórí ibi tí mo wá ń lọ, business ẹ story tí mo fi bẹ̀rẹ̀ ẹ̀ gangan. Ọmọ yẹn tó jí biscuit, wọn ò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọmọ yẹn o. Nemo judex in consensus mo fẹ́ rántí. Nemo judex in consensus. Ok, ṣé àtijọ́ sọ̀rọ̀ ni? Mi ò wọ́n pé àjọ sọ̀rọ̀, Mr. Wale. Oh yeah. Olè, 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 olè. Eléyìí ti yọgi tọ̀hún, yọgi tọ̀hún, gbà gbò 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 gbò, ọmọ kékeré. Now, unfortunately, gbogbo àwọn tó yọgi wá yẹn, wọn ò mọ̀ wọn o. Wọ́n ṣe kí ni? Wọ́n disappear ìgbà tọ́mọ yẹn kú. Ọlọ́pàá dé. Àwọn olo ah ẹ woman tó wà mẹ́rin ló ní wọ́n ó jí òun nìkan. Gbogbo àwọn tẹ́ ẹ tí wọ́n ń lù pa, gbogbo àwọn tí wọ́n ń lù pa yẹn, gbogbo àwọn tí wọ́n ẹ rò pé ó tán síbẹ̀, news akọ̀ gbé ó kàn tán síbẹ̀, ẹ rò pé ó tán síbẹ̀. No investigation máa lọ. Kí ni ìdí tó fi lu ẹni ìpa? Ta ló sọ pé ta ló ń jí òun ní nǹkan kankan? Ìyẹn lọ, ẹ mọ̀ bóyá yẹn wà lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ kàn mọ̀ pé wọ́n gángàn, wọ́n lu ẹni ìpa tó ló jalè, tó ló jí ọ̀kadà, tó ló fẹ́ kidnap. The other story ẹ̀ kí n gbọ́ bọ́ eléyìí ìṣẹ̀lẹ̀. Woman ní ó ní wọ́n jí òun ní bisikí ló ṣe pariwo lè. Woman yẹn náà lọ arrest. Bàbá tó rárá manage life ẹ̀ Ní kútọ̀ jẹ́jẹ́jẹ́ kò ṣá. Now this is the problem. Ìyá, bàbá àtọmọ. Tí ìyá bá ní problem, ó máa affect bàbá àtọmọ. Tí bàbá bá ní problem, ó máa affect ìyá àti ọmọ. Tí ọmọ bá ní problem, á affect ìyá àti bàbá. Nítorí ẹ̀ ní Pralarg ṣe ń sọ wípé tí bàbá bá join Pralarg, a gbọ́dọ̀ ṣì ní nǹkan ṣe pẹ̀lú ìyá àtọmọ. We still have to carry them along. We need to build them too. Information wà because tí bàbá bá di member, tí wàhálà bá ṣẹlẹ̀ sí àwọn ọmọ, ó sì máa affect member wa. La ṣe sọ pé we have to build all of us together. Now, woman yẹn ló wà ní problem. Ṣé bàbá wa lajú ẹ̀ lẹ̀, á jẹ́ kí ìyàwó òun lọ sọ́gbà ẹ̀wọ̀n? Kò ní fẹ́ ṣe. Now, ẹ̀yin tẹ́ bá ìwọ èmi ń jà, àjọ ń jà, àkọ́ra sọ́dọ̀ police station, àwa méjì la ní skánskán, a ní problem, a stupid ni wọ́n á ní mi ò ní gbà, ìwọ náà sọ pé ò ní gbà. Tó yẹ kẹ́ ẹ lọ sọ́dọ̀ civil ẹ bí i civil matter, human rights organization, anywhere, kẹ́ béèrè, kẹ́ kán bá yín pè, kẹ́ jọ sọ̀rọ̀ nítùbínú bí kẹ́ sọ tú ẹ̀. Ẹ wá ní mo fẹ́ fìyà jẹ sórí, mo fẹ́ fìyà jẹ ẹ yẹn, ìwà náwó ẹyù ẹni tó fẹ́ fìyà jẹ á náwó. Ẹnìkan tó kọ́ra jókòó sí police station tí ò ní wàhálà, ẹ kó ẹ̀yin méjì, ẹ kó wèrè ara yín lọ bá wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí máa gbà. Ìwọ tó fẹ́ fìyà jẹyàn, ṣèbó lówó lọ́wọ́ ló fẹ́ fìyà jẹyàn, owó yẹn ti pọ̀ jù lọ́wọ́ ẹ̀. Ìwọ tó fẹ́ fìyà jẹ, tó tètè bẹ̀bẹ̀, tó wọ náà mọ̀ pé o ti fuck up, tó bẹ̀rẹ̀, tó wọ náà ń gapá, máa bẹ lé, o sì máa bẹ̀bẹ̀. Case kan ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa mẹ́rin. Wọ́n ti bẹ woman yẹn, gba 200,000 kó gbàgbé case. Ó ní láyé, owó tán gbogbo wọn báyìí tán gang up, tán gbójú omi, máa gba 1.5 million tí ò ní já létí. Àwọn méjì wá ń lọ. Ìjọ tí wọ́n mú àwọn tìbí náà, wọ́n ti wá gba bail, wọ́n ti wá wá. Tí wọ́n sọ sí wọn á pè, "Madam, ẹ wá, mo fẹ́ rí yín." Wọ́n ní láti bí one year ago tó yẹ pé òun ti fẹ́ gba 200, wọ́n á ti gbà nígbà yẹn, but owó tóun ti wá ná láti gbà tí case ti bẹ̀rẹ̀ dí sí, ó ti lé ní 2 million. You see? Police, court, prison. Gbogbo ẹni tó bá wá sọ́dọ̀ wọn báyìí, wọ́n wá rí wọn gẹ́gẹ́ bí, oh, ọbẹ̀ sọ̀ àti wọ́n tó ní wọ́n fẹ́ gba, ó fẹ́ kọ̀yà, àti ìwọ tó yà àti ẹni tó fẹ́ fìyà jẹ, ẹ̀yin méjì wá ná bàbá ńlá owó. Àwọn tó kù yẹn kọ́ lọ́ọ̀yà yìí méjì àjọ jókòó báyìí, àjọ máa fi ọ̀rọ̀ yìí mọtí. Ọlọ́pàá náà á pè kí ṣé ti rí bọ̀bọ̀ yẹn, ṣé ti bá ń gba change tèmi lọ́wọ́ ẹ̀, mo ti gbà á, máa transfer ẹ̀ sí ẹ. Ẹ̀yin méjì yẹn ni wàhálà wà o, wàhálà wà gan-an fẹ́ni tí ó bá gbọ́n. Woman yẹn lọ sí ọ̀dọ̀ police station. Mo ṣe ń débẹ̀ báyìí, ìwọ àti DPO ń bẹ̀ ní session yẹn tí gbogbo ẹ̀ tọ́mọ̀ pé case yìí ṣì ń lọ sí Eléwéran, àbó ṣì ń lọ sí, ó sì máa lọ sí headquarter police, headquarter wọn ń bẹ̀. Wọn ò ní kọ́kọ́ sọ fún ẹ, à lówó wá o, yàn pé murder case eléyìí, owó ni kò lọ wá wá owó. Òun náà máa sáré. At that point in time, kí ni kí n ṣe ò yọ? Kí ni kí n ṣe? Òun náà, kí ni kí n ṣe? Another thing, bóyá wrong person ló ń béèrè kíní yẹn lọ́wọ́ ẹ̀. Kí ni kí n ṣe? Kí ni kí n ṣe? Ah, lọ fún ọ lówó, lọ ṣe kíní kan. Your best friend tó ti wò pé, ah, ọ̀bọ yìí ná, ó ní opportunity àwọn mọ́tò tó rà yìí. Ó ń béèrè ìjọ ilé tó máa ṣẹlẹ̀ tó máa ra mọ́tò yẹn ní gbàǹjo lọ́wọ́ ẹ̀. Òun ló máa kọ́, òun náà ló tún wá lọ ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni kí n ṣe. Òun náà ló tún máa sọ fún ẹ pé, ah, mi ò dẹ̀ wá lówó lọ́wọ́ o. Ìbá dẹ̀ yẹ lówó o. Ìbá dẹ̀ yẹ lówó o. Ó kọ́ expect ẹ kó kọ̀ dá, àbí kí n ta. Ìgbà tí wọ́n ní títí ọ̀la, àwọn ọlọ́pàá ò dẹ̀ ní fún ẹ ní opportunity pé bóyá wàrà ṣe ṣàní lọ wá 1 million lọ́wọ́ wá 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 ń sìn sìn. Ìgbà ẹni tó lówó gan ò kówó sọ́wọ́.
The next thing ni pé tí bá tẹ̀lé rẹ́yìn tó lè bá mi ra kíní. Ìwọ lọ́kàn ẹ, ẹni tó bá bẹ́ẹ̀ rà ń gbàǹjo gan, oore ló ṣe fún ẹ. That was what is in your mind. Then what happened the next thing? Ọ̀rẹ́ ẹ̀ yẹn tó ní kò sówó tó máa yá yẹn ló tún máa wá bẹ́ẹ̀ rà ní gbàǹjo. Mọ́tò tó worth bóyá bíi 10 million, wá bẹ́ẹ̀ rà ní ₦2 million. Owó òfowó ṣòfò gbàǹ, ọkàn á ti balẹ̀ pé tó bá ti gbé owó fọlọ́pàá báyìí, á settle. Bóyá wọ́n tẹ̀lé wá fún ní bail àti irú wọn dáadáa. Tó yẹn bá heavy, wọ́n á fún bail. Irọ́ ni o. Wọ́n á ní ẹ padà, ẹ máa, tá bá ti ń pè yín kẹ́ máa padà wá, wá ní òun ti gbọ́, máa padà wá. Wọ́n ti mọ̀ wípé ọ̀rọ̀ yìí ń lọ court, but wọ́n ò ní sọ fún. A ti gba owó, a ti jẹ owó. Tó bá rí pé ó ti ń wá ńjọ́ kan kò rí nǹkan kan mú wá mọ́, wọ́n á kàn detain ẹ pé, ah, àwọn tó ń lẹ́jọ́ yẹn wọ́n really bá wa fa gan. So wọ́n ní ká charge owó case ẹ̀ sí court. Ah, gbogbo owó tí a ti wá gbà nǹkan, ah, a ti try, ṣáà ṣiṣẹ́ yín ni, a ṣáà ṣiṣẹ́ yín. Orí ẹ̀ ló ta ilé tó ń kọ́ lọ́wọ́, ló ta lé lórí. Orí ẹ̀ ló ta mọ́tò kìíní, ló ta mọ́tò kejì. Iṣẹ́ of 20 years plus gone on the drain lórí biscuit. Olè, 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 olè biscuit. Kí ni kí n ṣe at this time? Nígbà míì wà, kí ni kí n ṣe yẹn? You just have to do it láàárín ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2. You have to take a decision. Ìṣẹ́jú kan kì í ṣe ìṣẹ́jú, kì í ṣe minute o. Minute, 60 second make 1 minute, right? Òun ni ìṣẹ́jú. So minute is not ìṣẹ́jú. Ìṣẹ́jú is seconds ní English. Tí ẹ bá ní seconds, ẹ jẹ́ kí n máa round up. That is how he messed up the world. Ló ṣe bẹ̀rẹ̀ from scratch. Ó ṣe bẹ̀rẹ̀ from scratch. Ó ṣe bẹ̀rẹ̀ from scratch.
Know your rights lábẹ́ òfin. Ohun tá a mọ̀ ṣáá ní tẹni. Ohun tá ò mọ̀ ló ń fìyà jẹni. Káyé má bàjẹ́ ọ́ níyà, ara mi mẹ́tọ́ rẹ̀. Kí ni kí n ṣe o? Kí ni kí n ṣe? Lọ́nà àbáyọ. Aráyé. Kí ni kí n ṣe o? Kí lọ́nà àbáyọ? Kí lọ́nà? Nígbà ọ̀rọ̀ bá dojú rú. Kí lóhun tó yẹ ká sọ? Nígbà ẹ̀rù bá dé sáyé ẹni, ọ̀nà àbáyọ á dà.
Kí ni kí n ṣe is what everybody will ask for. So all Pralagians, orí group tẹ́ wà, anytime you want to do anything, anytime anything happen, the first thing I want you to say and ask is, kí ni ìṣẹ̀lẹ̀? Kí ni kí n ṣe? If I don't answer you right away, other people will ask you. We have network of lawyers. Ìmíì wà tí jẹ́ pé mi ò tí máa tó tí ò ní solution will not come to me right away. Lẹ́sẹ̀kẹsẹ̀, lawyer, bye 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 bye, in the law, kí ni èèyàn lè ṣe báyìí, kí ni èèyàn lè, before you know it, solution will come. So nǹkan tí mo fẹ́ sọ fún wa, nǹkan tí mo ìkejì tí mo fẹ́ sọ fún yín, nítorí time, I will have to end it right now. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ join wa lórí YouTube, ẹ join bí Pralagian Akínwùmí Ọláyẹmí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ di member ní Èkó, ní àwọn ẹlòmíín bá tó máa bẹ̀rẹ̀ pé mo kàn dárúkọ Èkó àti Abẹ́òkúta. No, ọ́fíìsì wa wà ní Èkó, Abẹ́òkúta, Ìbàdàn, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó. Owó tí ọ́fíìsì wa wà ní. A tún wá ní state coordinators ní gbogbo àwọn states yìí. A tún wá ní unit coordinator àti zonal coordinator ní àwọn ibi tí àìtẹ̀ tí open office sí. So in the nearest place to you, we have members there.
Àwọn ibi tí mo kọ̀ wò táì tí ní ọ́fíìsì òun ni bí Ìjẹ̀bú Òde àtàwọn ibì kan kan ní àdúgbò yẹn. So we have offices around. Now, àwọn international membership láti headquarter Pralarg International USA office ni mo ti ń coordinate gbogbo àwọn international members. So you are staying outside Nigeria, àbí you are in Abuja or Port Harcourt, yes, you can still contact me. I'll give you the process and you fulfill your registration. You can now send your message, WhatsApp message to this number near abroad: +1 862 367 4024. +1, that is kí ni wọ́n ti máa ń pè code number ti US ní +1. Ẹ wá fi 862 367 7 7, 862 367 4024, 4024. That is my own of number tẹ́ máa ṣe WhatsApp sí wáyé pé outside Nigeria lẹ ti fẹ́ contact, lẹ ti fẹ́ di member. I'll tell you the process. Tẹ́ bá wá wà ní Nigeria, anywhere from Nigeria, èyí tí Comrade Alonge Olùsí ò bá lè fulfill, wọ́n á send ẹ̀ sí mi. And phone number tẹ́ máa pè wọ́n sí òun ni 081 081 4977 8357. Lẹ́ẹ̀kan sí, 081 4977 8357. So láti ọ̀dọ̀ mi bí báyìí, mo believe pé bó jẹ́ one or two things ẹ tún ti kọ́lé ní. We just have to lecture ourselves. The rate people are going to the prison is just too much. Tí wọ́n bá dẹ̀ lọ sí prison, wọ́n á rí fìrìfìrì prison. Tí wọ́n bá tẹ̀ wá tí wọ́n á rí fìrìfìrì prison, wọ́n owó náà máa fi ṣe, wọ́n á ná owó, wọ́n á ná owó. So máa tún pè eléyìí ní part one. Kí ni kí n ṣe part one lórí tí àwọn ọlọ́pàá tá à ń sọ diary ṣì full o, mo ṣe ń bọ̀ pẹ̀lú àwọn yẹn bọ́kọ̀mọkọ̀ ní èní. Ẹ jẹ́ nǹkan ra shift kúrò lórí tiwọn because àwa náà ó pọ̀ lọ́wọ́ wa, ó pọ̀ lọ́wọ́ wa. Ó sì kó àwọn nǹkan tí máa sọ lórí eléyìí ní ọ̀túnla. So láti ọ̀dọ̀ mi, mo sọ pé ó dàbọ̀, àtúbà ríra.